Tó dẹ̀rú. Ọmọ aláṣọ tó ń wá kìsà. Ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí rẹ̀ sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ Yorùbá.
Ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Bọ́sọ̀ fúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Káyọ̀nù síra wa ṣóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọmọ́jọ níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Pòfẹ́sọ̀ Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí òbí inú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu kó fẹnu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Ọlọ́run.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Elédùmarè.
Ẹ jèbùrẹ́ o.
Bá ti bẹ̀rù la.
Ọ̀gá ti wà confused. The love is too much. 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 Jẹ́ ká mọ̀. Jẹ́ ká mọ̀. Let's go.
Wọ́n ní ká júbà Olódùmarè, ọba tó dálé ayé kalẹ̀ sórí omi tí ò lè yí, ìbà fọ́nba tó nílẹ̀, ìbà fọ́nba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ọba kan ṣoṣo tí kò pé méjì, ọba tó ní gbogbo agbára ní ìkáwọ́. Ìbà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ nílẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ láyé, mojúbà gbogbo yín pápátá, mojúbà ẹ̀yin àgbààgbàgbà, mojúbà ẹ̀yin ìyá mi ọ̀pàkí àlàkẹ́, mojúbà gbogbo ẹ̀yin ọ̀dọ́, mojúbà gbogbo ẹ̀yin àgbà, mojúbà ẹ̀yin obìnrin, ọkùnrin, gbogbo yín pátápátá mojúbà. Mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV. Bàbá mi kan nínú tẹlifíṣàn, nínú ètò mi kan báyìí, bàbá ẹ̀ á ní òun àrèké má ṣe, èmi bá wọn ṣèké, mi ò kì í pamọ́ sábẹ́ ẹ̀ka kan, ṣùgbọ́n mo jẹ́yàn tó nífẹ̀ẹ́ òtítọ́ àtòdodo. Níbikíbi tí òtítọ́ àti ìfẹ́ tó bá ti ń jọba, ibẹ̀ lèmi máa ń jókòó sí. Mi kì í bá wọn dúró síbi rúdurùdu, mi kì í bá wọn dúró síbi irọ́, mi kì í dúró sídìí àbòsí. Mo gbàgbọ́ nínú pé ká dúró lórí òtítọ́ àti òdodo. Ọmọlúkà ni mò ń jẹ́. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ẹ jẹ́ kí n wá fi àsìkò yìí kí n fi bá gbogbo ẹ̀yin ọmọ Yorùbá sọ̀rọ̀ pé ẹ kú bó ṣe ń lọ, mo kí yín, ẹ kú ìfaradà àsìkò yìí, ẹ kú bó ṣe ń lọ yìí. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Tí mi ìbá nítàn yín, gbogbo yín lẹ mọ̀. Láti nǹkan bíi ọjọ́ bíi mélòó kan ni wàhálà pọ̀pọ̀ ṣìṣì, awuyewuye ti ń lọ láàrin ààrẹ Gani Adams àtolóyè Sunday ọmọ Adéyẹmọ. Ẹ rí i pé mo jáde, mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá, mo jáde, mo bẹ̀ yín, mo ní kí gbogbo yín pátápátá, gbogbo yín, mo ní kẹ́ jẹ́ ká gba àlàáfíà láàyè. Mo wá sọ̀rọ̀ kan, mo ní mo gbàgbọ́ yí pé Ààrẹ Ọ̀nà Kakanfò fi iṣẹ́ rán gbogbo àwọn tí wọ́n ń jáde tí wọ́n ń pe Sunday lórúkọ, pé ojú ayé ni gbogbo wọn wá. Mo wá fi klọ́ọ̀sì kan lé lórí. Mo ní gbogbo yín pátápátá tẹ́ ń wò wá, tí ẹ bá gbìyànjú, tí n bá find out pé ààrẹ ló fi iṣẹ́ rán yín, mo ní màá jáde fáàrẹ. Ṣùgbọ́n èèyàn ọmọ Yorùbá, kí la tún wá? Ẹ̀rí ti wà wípé Gani Adams ló fi iṣẹ́ rán àwọn ọmọ wọ̀nyí láti wá jáde. Inú bíbí mi ò fi iṣẹ́ mi rán ọ. Owú jíjẹ, owú ẹni bá ní owú kíkorò lára ẹ, tí ò bá ẹ̀tẹ́, àbùkù, ẹ̀sín, òun ló máa ń gbẹ̀yìn irú ẹ̀dá bẹ́ẹ̀. Ìdí tó fi gbọ́dọ̀ jowú mọ níwọ̀n nìyẹn. Ẹ̀yẹ wá wo bí ààrẹ Gani Adams bó ṣe ń tẹ́, bó ṣe ń kan àbùkù láàrin gbogbo ọmọ Yorùbá. Eléyìí bà mí lọ́kàn jẹ́. Ààrẹ Gani Adams, àmì wo ni mo tún ń wá tó fẹ́ prove fún mi pé ńṣe lẹ mọ̀ọ́mọ̀, níṣe lẹ mọ̀ọ́mọ̀ bá bí ìrìn àjò yìí ṣe lọ, ìṣe lẹ mọ̀ọ́mọ̀ bàjẹ́, níṣe lẹ jowú títí títí tẹ́ ẹ fi fa gbogbo ohun tó ń ṣẹlẹ̀, tẹ́ ẹ fi fà lé ara yín lórí? Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, mo kí yín, ẹ káàbọ̀, ẹ bá mi pín ètò yìí. Ẹ̀yin tẹ́ ń wò mí direct ní YouTube lẹ́nìí, ẹ múnú mi dùn, ẹ fún mi ní super thanks, super chat, ẹ gbọ́ wíníwíní ọ̀rọ̀ lẹ́nìí. Ààrẹ Gani Adams, you are a disgrace to yourself. Àwọn àkókò, gbogbo Àkókò pápátá ló wà disappointed in you. Ẹ̀yin ọmọ Yorùbá, I am not here for Àkókò, I am here for Yorùbá land. So therefore, anything that concerns Yorùbá lèmi máa sọ̀rọ̀ lé lórí, kì í ṣe Àkókò. Àkókò kọ́ ni mo wá represent. Tí bá dẹ̀ ń represent Àkókò, mò ń represent ìran mi Yorùbá as well, torí ìran Yorùbá ni Àkókò jẹ́. Ààrẹ Gani Adams, you are a disgrace to yourself. Ó bà mí lọ́kàn jẹ́ because báwo lèèyàn kàn ṣe máa jowú kíkorò títí tí ó dẹ̀ believe? Àwa òkúkú mọ̀ báyìí pé gbogbo ọ̀rọ̀ tó jáde yìí, gbogbo ọ̀rọ̀ tí Gani Adams sọ yìí, àkúkú mọ̀ pé gbogbo ọ̀rọ̀ yẹn wà níbi tó sọ sí. Ṣebí yẹn link out ní Mélòó mélòó àwọn míì tí Gani Adams ti sọ irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ sí, táwọn wọ̀nyẹn ò lórí ọ̀fẹ́ àti record. Èèyàn bí Ọmọlúkà yìí tí mi ìmọ̀ nǹkan record, mo sọ, mo dẹ̀ sọ ni níwájú ogun ọ̀run àti ogun ayé, mi ìmọ̀ record. Bó o pè mí dọ̀là mi, I don't do it. But tó bá wù ẹ́ tí bá sọ̀rọ̀ fún ẹ, tó bá record mi, ó wù ẹ́ ni. Èmi gan ò ní sọ ohun tá implicate mi lọ́dọ̀ ẹ. Ẹni tó bá dẹ̀ lóun mọ ọ̀rọ̀ sọ, kó rántí àwọn tó mọ̀ ọ́ gbọ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wo ohun tó ṣẹlẹ̀. Ẹ pín ètò iṣẹ́ mi ò rọ́wọ́ yín. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá. À ń pariwo pé kàlàáfíà jọba, à ń pariwo pé àlàáfíà gbọ́dọ̀ jọba nílẹ̀ Yorùbá. Bàbá kan bá mi sọ̀rọ̀ lẹ́nìí, ó ní Ọmọlúkà, ó ní ẹran méjì, ó ní kí lorúkọ ẹranko tí gbogbo wọn máa ń gùn ṣaraṣara nínú igbó yìí? Ìgalà. Ó ní ìgalà méjì kọlura wọn, ó ní wọ́n bára wọn jà, ó ní ìhó wọn ó wá kọ́ra wọn, ó ní wọ́n wá hàn. Ó ní kìnìún wá gẹ̀gùn, ó ló wá ń wọ àwọn méjèèjì, ó ló wò wọ́n pé yes, Ọlọ́run mú àwọn eléyìí, ẹran délẹ̀. Àwọn méjì ń bára wọn jà, kìnìún wá pamọ́ sókè, ó wò wọ́n. Àwọn ọ̀tá wọ́n bá rúbúrúbú, wọ́n wo ìran ọmọ Yorùbá, ibi táwọn fẹ́ gbà wọlé sí wa lára, wọ́n ń wo ọ̀nà táwọn máa gbà tó fi máa pa Yorùbá ya pẹ́rẹpẹ̀rẹ. Ṣùgbọ́n níṣe lẹ̀ ní pètè ogun, níṣe lẹ̀ ń pètè ọ̀tẹ̀ against ara yín. Ààrẹ, inú mi dùn torí tí ò bá rí bí eléyìí, yẹ̀yẹ́ tẹ́ ń ṣe lénìí, àní ibi tó wà lọ́wọ́ yín tẹ́ plan, àní mọ̀ ipò wà lọ́wọ́ yín. Mo ń sọ eléyìí, you are the one that pushed me to it. Torí mi ò, I am not a person that loves to do something like this. Ẹ jẹ́ ká sòótọ́ síbi tóòtọ́ wà. Gbogbo agbára tẹ́ ẹ pariwo pé ẹ ní, gbogbo àwọn àjẹ́ tẹ́ ẹ kó jọ, ẹ ṣe lu agbára yẹn láti fi gba ìran ọmọ Yorùbá. Ẹ ṣe fagbára yẹn tú Yorùbá sílẹ̀ nínú ìgbèkùn tí Yorùbá wà. Àfi kẹ́ máa fi agbára yẹn kẹ́ máa fi ṣẹ́pè. Ó ti pẹ́ délé tí ń gbé mi nínú, tó ti ń bí mi nínú, but I keep on saying it pé ààrẹ kọ́ ló rán wọn níṣẹ́, but pẹ̀lú voice note tá a gbọ́ yìí, ó clear, ó hàn kedere wípé Ààrẹ Ọ̀nà Kakanfò ló gbé iṣẹ́ rán wọn. Síwájú, ó fi hàn yí pé ó ti pẹ́. Mo fẹ́ ṣe àlàyé lórí voice note Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn. Mo fẹ́ ṣàlàyé lórí ẹ̀ fún yín kí n tó ka ọ̀rọ̀ tí Sunday Adéyẹmọ Ìgbòho kó tó kọ jáde, kí n tó kà á fún yín. Màá ṣẹ́rí, I will keep on saying this wípé ẹni tí Ọlọ́run ò bá tí ì bínú sí tàbí ẹni tí Ọlọ́run sì ń lò lọ́wọ́, tó o bá ń dárí sọ, òun wájà Ọlọ́run, wá ìbínú Ọlọ́run ni. Tó bá dẹ̀ ń wájà Ọlọ́run, tó ń wá ìbínú Ọlọ́run, wà á tẹ́ pẹlẹbẹ. Òun lọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ̀rí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin fúnra ara yín lẹ yẹ̀yẹ́ ara yín, ẹ̀yin lẹ kóra yín síta. Sunday Ìgbòho ń ṣe tiẹ̀, kò dá yín lọ́wọ́ dúró, kò dì yín lọ́wọ́ mú, kò dì yín lọ́wọ́ mú. Mo rántí nígbà tí Sunday Ìgbòho gbéra, tó gbéra wá sínú ilé yín, tó wá kí yín nínú ilé. Ó gbéra, ó wá sínú ilé yín, ó wá kí yín. Ṣùgbọ́n ó jẹ́ nǹkan ìbànújẹ́ pé ọ̀tọ̀ ni tẹ́ ẹ̀ ń rò sọmọ lọ́mọ, ọ̀tọ̀ ni tóun dẹ̀ ń rò sí yín. Eléyìí bani lọ́kàn jẹ́. Mo fẹ́ fi picture hàn yín ní o, ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, kẹ́ ẹ wò ó. Gbogbo yín, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti máa rí picture yẹn lórí afẹ́fẹ́. Sunday Ìgbòho gbéra, ó wá bá yín nílé, Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó ní, "Bàbá mi, síwájú, màá tẹ̀lé yín." Tó bá jẹ́ lọ́dọ̀ wa, ẹgbẹ́ lẹ́yìn àti Sunday Ìgbòho, ọdún kan lẹ fi jù lọ. Ṣùgbọ́n Sunday Ìgbòho gbéra lọ́nà òun rèé. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wò ó. Ṣèbá rẹ ló jókòó, ṣèbí Sunday ló jókòó sẹ́gbẹ̀ẹ́ yìí. Sunday Ìgbòho gbéra, ó wá bá rẹ nínú ilé. "Bàbá mi, ìyà tó jẹ ìran Yorùbá yìí pọ̀ lọ́pọ̀lọpọ̀. Mo fẹ́ Kẹ́ ẹ síwájú, kémi àbúrò yín, ọmọ yín, kí n tẹ̀lé yín kájọ jàjà yìí lájàyè. Ẹ̀yin níjọba lẹ́yìn dúró dè. Sunday Ọmọdéyẹmọ ní kò pọn dandan ká dúró dè ìjọba. Eléyìí táwa bá lè ṣe, ẹ jẹ́ ká máa ṣe lọ. Àsọtọ̀ ní tẹ́ ẹ̀ ń rò sí Sunday. Ọmọkùnrin ìgbéra wá yé ẹyin sí ọpọ yín lé. Níṣẹ́ ni mi ò rí mi kankan tí Sunday Ìgbòho ti jáde tó ti kan ààrẹ Gani Adams tó ti kàn lábùkù rí. Ẹ̀yin èèyàn mi, kí n tó jáde sọ̀rọ̀ ẹ̀ mọ̀, ó dòkè ara mi ni. Torí ìgbà tí mo gbọ́ audio yẹn, I was shocked pé ah, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ kí audio yẹn jáde lọ́díò yẹn fi jáde. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ kó jáde ló mú kí audio yẹn kó ṣe kí ni kó ẹ pín program yìí sẹ́, mo fẹ́ kó rìn dáadáa. Ọlọ́run fẹ́ kó jáde ká lè rí àṣírí ààrẹ ni. Ṣé mo pé gbà tí mo ṣètò last, mo ní Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣèyàn bẹ́ẹ̀, mo ní kò lè rán àwọn people yìí níṣẹ́. Nínú audio yẹn, máa play ẹ̀ fún yín sí i. Ààrẹ sọ pé òun rán àwọn yẹn níṣẹ́ ni, pé òun lòun rán wọn. Máa prove ẹ̀ fún yín nínú audio. Máa play ẹ̀ fún yín, máa prove ẹ̀ níbi tá ààrẹ ti sọ pé òun rán wọn. Mo gbọ́, mo farabalẹ̀ gbọ́ audio yẹn dáadáa. Kí ni Sunday Ìgbòho fi ṣe yín? Kí ló gbà lọ́wọ́ yín? Sunday Ìgbòho kì í ṣe family mi, kì í ṣe ẹbí mi, kì í ṣe ará mi, mi wá láti state ẹ̀. Ṣùgbọ́n ìrìn àjò Yorùbá ti so gbogbo wa papọ̀. A ti dẹbí, a ti dára, a ti dìkan, a ti ríra wa bí iye kan, bí ọba kan, bí ẹbí, bí ará. Bí mi ìbá rí Sunday, á pè mí, ẹ pín program iṣẹ́. Bí mi ìbá gbúrú ẹ̀ láàárín ọ̀sẹ̀ kan tí mi ò ráyè pé ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì, Sunday Ìgbòho á gbé fóònù, á pè mí. Tí n bá pè tí ò gbé call, á pè mí padà. Ọmọlúkà, mo rí kọ́ rẹ, sálàáfíà ló wà, aya rẹ ńkọ́, ọmọ rẹ ńkọ́, sálàáfíà ni wọ́n wà. Àti dẹbí, àti di family. Ṣùgbọ́n bani lọ́kàn jẹ́, Ààrẹ Ọ̀nà Kakanfò, ipe ìtàn fi yín di ààrẹ lé lórí ẹ̀ gbájúmọ́. Nígbà tí ìjọba máa sọ̀rọ̀, ẹ ní ìjọba nìkan lágbára wà lọ́wọ́ ẹ̀. Ìgbà tó fẹ́ fi yín di Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ bá sọ fún Aláàfin pé Aláàfin o, mi ò ní lè jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò lábẹ́ yín torí kò ságbára lọ́wọ́ mi. Ẹ jẹ́ kí n lọ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò lábẹ́ federal government kó so that wọ́n á lè fún mi ní agbára tí màá lò, tí màá máa fi ṣiṣẹ́ tó yẹ kí n ṣe gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ, ẹ̀yin fúnra yín lẹ́yìn. Ẹ wá wo bẹ́ẹ̀ ṣe, ẹ wo bọ́n ṣe yẹ̀yẹ́ yín lórí social media, àtọmọdé, àtàgbà, àtọkùnrin, àtobìnrin. Ẹ wo bọ́n ṣe wá ń yẹ̀yẹ́ yín, Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ̀yin lẹ́dẹ̀ kọ̀wé pé ẹni tó bá kọ̀wé pé ẹ̀tẹ́ á rí, ẹni bá kọ̀wé pé àbùkù á kàn án. Ọlọ́run má jẹ́ ká tẹ́, Ọlọ́run má jẹ́ ká kan àbùkù lọ́dọ̀ ẹni tó fẹ́ràn wa. Ààrẹ, eléyìí bani lọ́kàn jẹ́ fún yín lọ́pọ̀lọpọ̀. Sunday ò jáde lọ́jọ́ kan. Ẹ wá gbọ́n tó tẹ̀yìn sọ nípa Sunday ọmọdé yẹn mọ́. Ẹ sọ̀rọ̀ títí títí títí, ẹ ní Sunday Ìgbòho ó pẹ̀lú àwọn tó pa Bọ́lá Ìgè. Ẹni ṣùgbọ́n wọ́n sọ fún yín ní òun ò fìdí ẹ̀ múlẹ̀. Ẹni tó sọ fún yín, ó di dandan ẹ máa wá jáde báyìí o. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe rójú ayé pẹ̀lú ọ̀rọ̀ tí ààrẹ sọ yìí. Ọ̀rọ̀ tí ààrẹ sọ yìí, ó ti sọ ọ̀rọ̀ yẹn kán tó lọ attack ilé Sunday. Kí wá ní ìdánilójú gan pé ààrẹ ò mọ̀ nípa ilé Sunday tí wọ́n lọ? Kí ni ìdánilójú pé kò mọ̀ nípa ilé Sunday tí wọ́n lọ attack? Wọ́n ti sọ ọ̀rọ̀ yẹn kán tó ṣe election àtọ́, kán tiẹ̀ tó lọ attack ilé olóyè. Ẹgbọ́n tó ṣẹlẹ̀, ó ní Sunday lọ sí Èkó lọ́dọ̀ Táyọ̀ Àyìndé. Táyọ̀ Àyìndé ó ti dìde báyìí, ó ti fún ààrẹ ní 15 days kó jáde, kó wá prove ẹ̀, ọjọ́ tó ń gbowó yẹn, everything nípa ẹ̀, kó wá sọ, or else káwọn jọ pàdé ní court. Àwọn àgbààgbà ló ń bẹ olóyè Sunday Ìgbòho. If not, àwọn lọ́ọ̀yà ẹ̀ ti dìde already pé Gani o, á pàdé ní court, á wá sọ ibi tóun ti mọ̀ nípa ọ̀rọ̀ gbogbo irọ́ tó pa, ìgbà tóun lọ gbowó, ẹni tó sọ fún un pé òun mọ̀ nípa ikú Bọ́lá Ìgè, á pọ̀ gbogbo wọn jáde. Tó bá fa gbùrù kí gbùrù fagbó, kó fà wọ́n jáde, káti ẹ̀ kúkú mọ̀ òtítọ́ tó wà ńbẹ̀. Kò dẹ̀ sígbà tí Gani ò ní wá rojọ́ àròjọ́.
Ìgbéraga pọ̀jù fún Gani. Ẹ̀yin ọmọ Yorùbá, èmi máa kò sí ẹni tó bá mi sọ̀rọ̀ rí tó fẹ́ràn Gani, tó sọ̀rọ̀ Gani dáadáa rí, kò sí. Èmi máa ń defend ẹ̀ torí ọmọ believe pé a lè fi wọ́n wọ́lẹ̀. I always defend Gani. Má ìgbéraga ni, which is fact. Number one ìdààmú tó ń ṣe Gani òun ni pé ìgbéraga ẹ̀ pọ̀jù, it's too much. Ìgbéraga yẹn pọ̀, ó kọjá àfẹnusọ. Ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá fẹ́ mú, Ọlọ́run ló fẹ́ mú ẹ, olóhùn sá lọ sí, olóhùn sá lọ Sókótó, òun sá lọ Kútúwéńjì. Kí ló fẹ́ lọ ṣe ní Kútúwéńjì? Ọlọ́run mú ẹ, olóhùn sá lọ Kútúwéńjì. Ẹ jẹ́ ká bára wa sòtítọ́. Ẹ wá jẹ́ kí n lọ direct sí audio yìí. Ọ̀rọ̀ pọ̀ tí mo máa sọ lénìí. Bíbélì sọ wípé ìgbéraga ní ìgbéra ní ìṣíwájú ìparun. Ó ní nígbà tí ìgbéraga dé ní ìtìjú dé. Tó bá jẹ́ onígbéraga ènìyàn, Ọlọ́run kórìíra gbéraga láyé. Kò sí ẹlẹ́ṣẹ̀ tọ́lọ́run kórìíra tó agbéraga. Tẹ́ bá wo gbogbo, ẹ rí i pé gbogbo àwọn ọba kì í ṣe pé wù wọ́n kọ́ má dá sọ̀rọ̀ ọ̀hún, ṣùgbọ́n gbogbo wọn pátá ni Gani ti kápá sókè fún. Kò sí ọba tó wà nílẹ̀ Yorùbá tí Gani Adams tó pọ́nlé, tó buyì fún, gbogbo wọn ló ti kápá sókè fún. Ta ni ẹ? Kí ló jẹ́? Awíta ìwí, ẹ̀yin kan kóra yín jọ, ẹni Sunday bú ọba, ó wá ṣe ń gbé ọba mọ́ra. Sunday mọ rírì tó ń pè lọ́ba, ọmọ ọba dẹ̀ ni. Ó sọ̀rọ̀ sọ́ba níkọ̀rọ̀, nígbà tó dé gbangba, ó buyì fún wọn, ó bọ̀wọ̀ fún wọn, gbogbo ẹ̀tọ́ tó tọ́ gẹ́gẹ́ bí ọmọ ọba ó ṣe fáwọn ọba. Ó dẹ̀ tún túbá lọ́wọ́ wọn pé kábíyèsí, ẹ má bínú sí mi, ara ló ta mí tí mo fi bú yín lẹ́yìn, kì í ṣàṣojú yín, ṣùgbọ́n mo tún wá sójú yín, mo tún bẹ̀ yín. Ìtàn pè lọ́mọlúwàbí ọmọ ọkọ nìyẹn. Ẹ bá mi pín program yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí, ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, ẹ fún wa ní super thanks, ẹ fún wa ní super like. God will bless you. Ẹ rí pé tá a ti ṣe live last, tá a ti gbé live ní YouTube. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín. Ẹ̀yin ọmọ Yorùbá, tí bá sọ̀rọ̀, mo mọ tí mò ń sọ. Kí n tó ka message Sunday Ìgbòho, kí n tó kà fún yín, ẹ jẹ́ kí n wá lọ sórí audio. Gbogbo yín lẹ ti gbọ́ audio ọ̀hún, gbogbo yín lẹ ti gbọ́, but mi ò ní ṣaláì play ẹ̀ torí láwọn nǹkan tá a máa mú jáde ńbẹ̀ tí mo fẹ́ fi sọ̀rọ̀.
Tó máa ń jẹ́ kí wọ́n ti wọnú APC àti pọ́ọ̀kì ẹgbẹ́ iṣẹ́ burúkú náà ṣe. Now, I will send you a letter. Táwọn ìwé ikọ̀ sí Tinubu pé kí ni Tinubu kó lè sáàmù rẹ̀ ó fún àwọn ní pákí táwọn ọ̀rọ̀ eliminate, wọ́n lè find letter yẹn, ọkọ̀ sí ilé ẹ̀ ní bọ́dí náà, ó dẹ̀ sí ibẹ̀. Àwọn tó wá ń ṣiṣẹ́ mẹ́ lọ́wọ́ lọ pé àá irú lẹ́tà burúkú rèé, àwọn ọkùnrin yìí photocopy wà báyìí. Lẹ́tà yẹn bẹ̀rẹ̀ àwa mo wá jù sí media. Tinubu kò reply, ó tẹwọ́ wo kò tẹwọ́, kò reply sí mi. So àwọn yẹn ló yí òkùnkùn ká, lọ yí ká. Àmọ́lẹ̀ tí wọ́n gbà àwọn yẹn ló wá kó ra ló kó ra. The friend of my the enemy of the friend of my enemy is my enemy.
Ẹ gbọ́, ó ti sọ àwọn ọ̀rọ̀ kan rí, ààrẹ sọ rí, ó ní àwọn tó kúrò lọ́dọ̀ òun ní Sunday Igboho kó mọ́ra. Mo rò pé ìbálàyé, ó ní àwọn tó kúrò lọ́dọ̀ òun ní Sunday Igboho kó mọ́ra. Ààrẹ, tẹ́ ẹ bá tọ́jú àwọn tó wà lọ́dọ̀ yín dáadáa, kí ló dé tí wọ́n kúrò lọ́dọ̀ yín tí wọ́n fi wá sọ́dọ̀ Sunday ọmọdé yẹn? Mo ń bọ̀.
Kò dẹ̀ ní abẹ́jàjàgbara àwọn eléyìí dẹ̀ rí wọn ẹ̀ bá sọ̀rọ̀ gbà wọn láti 2000 àti kọ́ máa pè nínú wọn tó ṣe tàbí tó ní ọmọ tápà ní mí pé mi ìmọ̀lé ní pàtàkì ọ̀sán tó ní òun fi èso nínú wọn ni òun ló kọ́ pa lẹ́tà yẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, mo ẹ̀ tí jẹ́ wọ́n mú bá sọ̀rọ̀ ní ìbá sọ̀rọ̀ ní wọlé kan ọ̀fẹ́ kan tó ní. Mo sọ fún bàbá.
Òun gbọ́dọ̀ ló pa lẹ́tà yẹn, Razak Arógundádé.
Yes, mo sọ fún bàbá, mo sọ fún bàbá láti ṣe.
Ẹ sọ̀rọ̀ sókè ká gbọ́ yín.
Tó fẹ́ dá wàhálà lẹ́nu.
Ẹ máa gbọ́, màá send ẹ̀ sí òun ló kọ́kọ́ pa lẹ́tà yẹn kíkọ́ pa mí. So ọ̀rọ̀ Dáadáa o. Níwájú Ọlọ́run àti ẹ̀yàn kọjá kò mú fi alálẹ̀ Yorùbá búra o.
Ẹni tó ń bá sọ̀rọ̀ yìí, ara àwọn ọmọlẹ́yìn Ìgbòho ni o. Òun ló pé olólùfẹ́ Sunday Ìgbòho gidi ni, tó nífẹ̀ẹ́ Sunday Ìgbòho gidi tọkàntọkàn. Òun ni ààrẹ ń pè yìí o. Ó mọ̀ ìpẹ́ ní tó ń tẹ̀lé Sunday Ìgbòho. Ṣe bẹ́ẹ̀ yìí fúnra ara yín ń gbọ́? Ààrẹ gbé gbogbo irú ọ̀rọ̀ yìí kalẹ̀, ó sọ fún ẹni yẹn láti lè yí ọkàn ẹ̀ kúrò lọ́dọ̀ Sunday Ìgbòho. Sunday Ìgbòho tó ń pọ́n ìwọlé tó wá bá ẹ nínú ilé pé bàbá mi, ẹ síwájú kèmí tẹ̀lé yín. Ààrẹ, ẹ disgrace ara yín. Kì í ṣàwọn ẹ̀rọ máa kókó lẹ disgrace you disgrace yourself. Ẹ gbọ́ síwájú.
Mi ò against ẹ̀. Pàtó ń ṣe tí ò tí ì súnmọ́ ọ̀rọ̀ Tinubu. Tí wọ́n wá bá mi, mò ń defend ẹ̀. Ìgbà táwọn tí àmì náà máa mo ta lóògùn láyé. Agbègbè Nàìjíríà ló wà rẹ̀ sí báyìí.
Ẹ máa gbọ́ o.
Èmi ọwọ́ ẹ̀kọ́ ọ̀la rẹ̀. Àní information tí mo ti ní kan lóru àná gan, ó wà lọ́dọ̀ tí wọ́n ta fún Lagos State, Táyọ̀ Àyìndé lánàá, ó ní lọ́dọ̀ gbèsè.
Ṣé ń gbọ́?
Ṣé mo fẹ́ bẹ̀mí ṣe jẹ́ intelligence mi ó lágbára? Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, àwọn tó fún mi ní information pọ̀. So ó wà lọ́dọ̀ Táyọ̀ 11 quarter to 3 lóko ní
Ṣe ó confirm time?
Chief of Staff Lagos State, ó dẹ̀ ní Tinubu máa ń rán láti coordinate iṣẹ́ burúkú lẹ́kọ̀ọ́.
Ṣé ti ń gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Ṣe ní tí ó Tinubu ti pẹ́ wọn ló ti fi Chief of Staff Lagos State fi compensate. He was a former SSS product. Ó retire. Ó wá ṣiṣẹ́ burúkú ọ̀fun Tinubu.
Ẹ sọ̀rọ̀, mò ń gbọ́ yìí.
Pé kó lọ fi owó yẹn recruit àwọn èèyàn.
Ẹ wá gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá, tó o bá fojoojúmọ́ dọ̀bálẹ̀ fábínú ẹni, kò ní kó má rojọ́ ẹ̀ láì dáa. Ẹ wo bá rẹ ṣe ń rojọ́ Sunday ọmọ Adéyẹmọ láì dáa tí ìyẹn ò dẹ̀ mọ̀. This voice note ó ti ṣẹlẹ̀ láti 2021. Ẹ wo tó ṣẹlẹ̀. Ọlọ́run mọ̀ọ́mọ̀ ó fẹ́ fẹ́ ìdí Gani síta pé ẹ wo oríṣi èèyàn tó jẹ́, òun ni eléyìí fi wáyé. If not, kò ní wáyé. Gbogbo yín lẹ mọ̀ mí. I am not for something like this, but I be thank you. Àfáàfọlọ́run sọ Nuru Banjọ, òkú ìyá Ìgbòho tá a ṣe àjọ wà ńbẹ̀ ní àjọṣe ni. Ó wálé láti Amẹ́ríkà wá bá Ìgbòho sòkú ìyá ẹ̀. Ẹni tí ààrẹ ń fi ẹjọ́ sùn yìí o, nígbà yẹn ó fẹ́ yí ọkàn ẹ̀ kúrò lọ́dọ̀ Sunday Ìgbòho. Àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ tí ààrẹ gbìyànjú ẹ̀. Ṣe bí àwọn eléyìí rí record sílẹ̀ báyìí, wọ́n record ẹ̀ báyìí ló ṣe l'opportunity àti jáde la ṣe rí gbọ́. Àwọn táàrẹ bá sọ irú ẹ̀ tí wọn ò record ńkọ́? Ẹgbọ́n tó sọ, ó ló lọ sọ́dọ̀ Táyọ̀ Àyìndé. Táyọ̀ Àyìndé ti jáde, ó ti fara ya o pé àwọn jọ máa pàdé ní court, ibi táwọn ti gbé owó. Ẹ tún gbọ́ sébè tó sọ ni ó ní Tinubu. Ẹ gbọ́ lára àwọn nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ tó ń da Gani Adams, tó ń dà láàmú. Number one, òun ní ìgbéraga. Gbogbo nǹkan tó ń ṣe, ìgbéraga ló dààmú ẹ̀. Ìgbéraga ní ìgbéra sánlẹ̀. Nígbà tí ìgbéraga dé ní ìtìjú dé. Ìgbéraga number one, nǹkan tó dààmú, máa expatiate lórí ẹ̀ fún yín ní táwa rí mi tá a mọ̀ ni. Ó gbéraga, ó kọjá àfẹnusọ. Kò sí ọba ilẹ̀ Yorùbá tí Gani Adams tó pọ́nlé. Kò sí àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá tó pọ́nlé. Sunday Ìgbòho tó ń pariwo pé kò buyì tiẹ̀ fún ẹ yìí, Sunday buyì fún ẹ. Ọdún mélòó ló fi ju Sunday lọ? Ọdún kan péré ló fi jù lọ. According to the information I have, you are 53 years. Sunday Igboho is 52 years old. Ọdún kan ló fi jù lọ. Tó bá jẹ́ gbọ́n ṣe ń ṣe lọ́dọ̀ tiwa, ojú ẹgbẹ́ ni ẹgbẹ́ lẹ́jọ́ jẹ́. Lórí ìwà ìgbéraga yìí, tí bá sọ fún yín pé bó ṣe ń ṣẹlẹ̀, kì í ṣe pé kò ó mọ̀ mọ̀, ó dá mi lójú pé àwọn ọba wà nílẹ̀ Yorùbá tí wọ́n lè pe Gani Adams, kán lè pe Sunday Igboho, kán settle matter yìí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ní Gani Adams ti rí fín ló ti fi wọ́lẹ̀ tí ò pọ́nlé, tí ò buyì fún àtọ́ba tó tó Gani bí lọ́mọ.
This is what I observe lára Gani Adams. Kì í pẹ́ yín tẹ́ fi ń gbàjẹ́ síta o, kì í pẹ́ yín tẹ́ fi ń gbé àṣẹ síta o. Ẹ ti lè máa ṣe lórí àwọn kan, tẹ́ bá try ẹ̀ lórí tèmi, ibẹ̀ lẹ́ máa ṣe, ìyẹn lẹ́ fi máa ṣàṣemọ́ o. Because mo sọ̀rọ̀ yìí, but audio tí mo gbọ́ yìí, ó fún arékè má ṣe lè mi máa sòótọ́ jáde, kò sí tẹ́nikẹ́ni fẹ́ ṣe. Because ìrìn àjò tá a gbé dání, a ti bẹ̀ yìí, ẹ jẹ́ ká jọ fìfẹ́ ṣe kinní yìí. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ àgùntàn, ewúrẹ́ ò lóun ò bá àgùntàn ṣe, ewúrẹ́ kò sọ pé òun ò bá àgùntàn ṣe, àgùntàn ló sọ pé ìyàwó òbí dúdú. Ìgbéraga, ìgbéraga tó kọjá àfẹnusọ, ìgbéraga. Kò sí ọba. Mo wo fídíò lọ́jọ́ tí ààrẹ tó lọ sọ́dọ̀ Aláàfin, ọ̀dọ̀ kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀, ó nawọ́ sí Ọọ̀ni, rọra kó má sọ pé kò ṣe, rọra tẹ orí yẹn bá díẹ̀, ó nawọ́ sí. Ẹ̀yin ọmọ Yorùbá, ká mú ti ọ̀rọ̀ pé kíní kúrò, ká mú ti ìṣe ọmọlúwàbí, ká mú wọ́. Tó bá rọ́bà ilẹ̀ Yorùbá, ọba aládé tó dádé sórí tó ti wọ 80 years, tí Gani Adams tó bá pàdé ẹ̀, mo guarantee yín ni á na ọwọ́ sí afẹ́ṣèkì ẹ̀. Olóyè ni ẹ ò kì í ṣọba. Táwa bá ń dìfẹ́ yẹ pé Ààrẹ Ọ̀nà Kakanfò olólórí ogun gbogbo ilẹ̀ Yorùbá, àpọ́nlé ni. Olóyè ni ẹ lábẹ́ Aláàfin Ọ̀yọ́, ò kì í ṣe ọba aládé. Mo ń sọ fún yín ni, tó bá pàdé ọba aládé tó dádé sórí tó ti over 80 years, Gani Adams máa náwó sí ni. Kò ní rò pé ẹni tó mi bí lọ́mọ, at least ọmọ 80 years á bí ẹ, at the age of 30 á sì bí ẹ. Ẹ jẹ́ ká sọ títọ́ síbi tó ti tọ́ wà. Ìgbéraga, ara àwọn nǹkan tó ṣokùnfà ìṣubú Gani Adams nìyẹn tí ó mọ̀. Ọlọ́run ló ń gbéyàn sókè, Ọlọ́run ló ń gbéyàn sókè. Èèyàn ò lè gbéra ẹ̀. Tó bá gbìyànjú láti gbéra ẹ̀, wà á jábọ̀, wà á fọ́ bótábútẹ́ ni. It is God that will raise you, not you. Tó bá gbìyànjú àti gbéra ẹ̀ ju bí tó yóò yẹ kó o gbéra ẹ̀, wà á jábọ̀, wà á fọ́ yẹ́bẹ́yẹ́bẹ́ ni. And that is what is happening to Gani Adams today. Ẹ jáwọ́ lórí ọ. Mo ń sọ eléyìí kí ṣe torí kan ẹ fi Sunday ilé ẹ jẹ́ kó ṣe eléyìí tọ́lọ́run bá rán. Bẹ́ẹ̀ bá dẹ̀ kọ̀, ìfẹ́ yín la ní tá a fi ń sọ fún yín. Bẹ́ẹ̀ bá kọ̀, Ọlọ́run lẹ̀ dojú ìjà kọ. The more you keep on, the more lẹ́ máa máa lulẹ̀. Ẹ máa gbọ́ lọ.
Ṣé ẹ ti sọ síta báyìí? Tó ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ ń wò ó ti jẹ́ òkè iṣẹ́ tó ṣe tẹ́lẹ̀ nìyẹn. Wọ́n máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní kọ́ńtà máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ṣé ń gbọ́?
It's not a structural player. So gbogbo ìjọba ń kà jẹ́ yàrá nìyẹn gan. Tinubu gan ló máa ń kílẹ̀ ọ̀nà pé káwọn ọlọ́pàá má ti sọ́gbẹ̀ o. Ó lè fi spice èmi.
Ṣé ń gbọ́? Tinubu tí ó ní kò sáyè kó wá sẹ́kọ̀ọ́, ẹ máa play lọ, mò ń bọ̀.
Kílẹ̀ ọ̀nà fún mi kó tó débẹ̀, wọ́n ti pe àwọn CP, wọ́n ti fọ́ lópé líbí mi lónìí. Ọkọ̀ pé gọ́gọ̀.
Àwọn ẹtí tí ìpàdé tuntun náà rẹ̀
Ọ̀rọ̀ tí mo sọ yìí o.
lẹ́yìn
Ọ̀rọ̀ tí mo sọ yìí, either you believe or not, if you are a spiritualist, go and ask. Mo ò parọ́ o. Ó lóye tó ń fún wọ́n fún àwọn Saddam, wọ́n yẹ kí kó tó di pé nǹkan bíi 2 weeks ago. Nígbà tí Tinubu ti rí pé mo ti sọ̀rọ̀, tó wọ́n ti róòlù àwọn propaganda ló ti fi wọ́n ti fi pè láyé àbọ̀. Ó dẹ̀ nípa tó promise ẹ̀ tó bá ṣiṣẹ́ yẹn.
ìgbà tí ìgbà
No, ó ní nǹkan tí Tinubu promise ẹ̀. Ṣé tó bá ti tó má ti tọ́tọ̀ sí ọ̀tá yẹn, Tinubu á wá pè sínú special number, wọ́n bá wọn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni,
Wọ́n ti máa ń ṣe nìyẹn. Òní kúrò ní jẹ́ kó ní access tó. Kó má dijọ́ wájú pé ìpinnu gbówó fún ó máa rányàn sí wọn.
Ó máa ṣe.
Wọ́n ti máa ń ṣe kò.
bẹ́ẹ̀ni, àmọ̀ bẹ́ẹ̀, àmọ̀ bẹ́ẹ̀.
Now, ẹ jẹ́ kí n tún pause. Tẹ́ ẹ bá gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ rí i pé ó fi ìdánilójú múlẹ̀ yìí pé dájúdájú Ààrẹ mọ̀ nípa gbogbo wàhálà tí ọmọ Adéyẹmọ ń kojú. Ẹ rí pọ́nmọ̀ nípa ẹ̀, torí pé kí ni? Ẹ gbọ́ bó ṣe period tó sọ ọ̀rọ̀ burúkú yìí, àsìkò yẹn ni Sunday Ìgbòho gbéra tó lọ ọ̀dọ̀ ẹ̀ tó lọ kí o pé bàbá mi, ẹ síwájú kèmí ọmọ yín tẹ̀lé yín lẹ́yìn. Lọ́jọ́ tó lọ sọ́dọ̀ ẹ̀ gangan, ẹ má gbàgbé, ọjọ́ yẹn làwọn ọlọ́pàá wá attack Sunday Ìgbòho lọ́nà, tí wọ́n attack ẹ̀ ní Guru Maharaj. Ṣé ẹ rántí? Táíwò Ẹdúnjọbí, Thomas Táyé, God bless you, ẹ káàbọ̀. Ẹ máa fún mi ní super thanks, ẹ jọ̀ọ́, so that kí program yẹn kó lè máa fi tẹ̀síwájú, kó má lọlẹ̀. Ṣé ẹ rántí? Nǹkan mẹ́ta ló dààmú Gani Adams, ààrẹ. Nǹkan mẹ́ta, mo ti sọ̀kan fún yín. Ìgbéraga, ìgbéraga dẹ̀ ní òun ní ìgbéra sánlẹ̀. Lọ́jọ́ tí mo lọ sọ́dọ̀ Gani Adams, tí mo lọ lé ẹ̀, mo kó àwọn ikọ̀ dání, àwọn team lóríṣiríṣi, mo kó wọn dání lọ́bẹ̀. Mo wá gbé màmá mi kan dání lọ́bẹ̀. That woman was 73 years old then, 73 years old. Ìgbà tí mo sọ yìí, Gani Adams was 49 years old. Mo gbé wọn sẹ́yìn, àjọ lọ ní. That woman was a prophetess, she was a retired lecturer. I think that woman was a PhD holder tó ti teach dáadáa, tó ti lecture lamẹ́ríkà kó tó wálé, tó tún délé, tó tún ṣe business, tó tún ṣe gbogbo ẹ̀. Àwọn ọmọ yẹn, gbogbo wọn ló wà ní Canada, gbogbo àwọn ọmọ màmá yẹn. He was the coordinator of my group. Mo gbé ìyá yẹn dání àtàwa bíi mélòó kan, àwa sílé ààrẹ. Ìyá yẹn ń kí ààrẹ lọ́jọ́ náà lọ́hùnún. Ààrẹ ní pẹ̀lẹ́, báwo ni? Ọ̀rọ̀ yẹn tọ̀ sí ìyá yẹn pé àá, òun ò tiẹ̀ deserve little respect lọ́dọ̀ ọkùnrin ni, pé kóun pẹ̀lẹ́. Ẹ dẹ̀ mọ̀ pé Yorùbá ní gbogbo wa. Ìgbà tá a jáde, inú bíyà, ó bínú ẹ kí wo bí ó ṣe wọ́ òun nílẹ̀ tó sọ pé pẹ̀lẹ́, báwo ni sóhun. Ìyá yẹn fìbínú sọ̀rọ̀ pé àkọ́bí òun ó ju Gani lọ, ó lákọ́bí òun ju Gani lọ, pé kí wo bó ṣe insult òun. Mo wá ń bẹ mummy lọ́jọ́ náà, ìyá yẹn wà láyé lẹ́ni. Mo wá bẹ màmá yẹn, mo ní mummy, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ má bínú, ẹ má bínú. Mo ní ó lè má mọ bẹ́ẹ̀ ṣe jẹ́ ìwé ẹ̀yin gan ẹ̀ dẹ̀ pack ẹgbẹ́ ìyá wọ ṣòkòtò, wọ shirt lé lórí, báwo ló ṣe fẹ́ mọ̀ yín bóyá ẹ tó bẹ́ẹ̀? Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, a respect is a reciprocal. Gani gbéraga, ara tó ń dààmú ẹ̀ tí òfin àtọmọdé àtàgbà tí wọn ò ṣe nífẹ̀ẹ́ dọ̀la nìyẹn. She has no respect for anybody, either ẹ̀tọ́ lọ́jọ́ orí tàbẹ́ ẹ̀tọ́ agbéraga sí ẹni. Ó láwọn nǹkan tí mo gbọ́ nígbà tí mo lọ ọ̀dọ̀ ẹ̀, but I don't need to say it. Kí ni mo tiẹ̀ fẹ́ máa sọ̀rọ̀ fún? Ó ní tó sọ nípa Professor Akintoye nígbà tí mo lọ ọ̀dọ̀ ẹ̀, but I don't need to say all these things. Ṣé mi ni mo ti ń sọ̀rọ̀ sáré ni? Mi ò kúkú sọ̀rọ̀ sí rí bọ́n. Nígbà tí mo gbọ́ audio yìí, inú mi bàjẹ́ pé ààrẹ ló sọ irú eléyìí jáde. Tọmọkùnrin dẹ̀ ń pọ́n ẹlé, tó ń yẹ ẹ sí, tó ń kẹ́ ẹ, tó ń gẹ̀ ẹ́, ó gbéra lọ́nà, ó tún wá bá ẹ nínú ilé ẹ pé bàbá mi rè é, kú lẹ́sà, ẹ síwájú kẹ́mi tẹ̀lé yín sẹ́. Mo rántí statement yẹn lẹ́nu olóyè Sunday ọmọ Adéyẹmọ. Mo ń sọ, mo ń tún sọ, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò mí lẹ́nu, ọmọ Lúkà ló kọ mi, ọmọ Àkókó lèmi. I am from Ọ̀kà Àkókó. Mi ò torí Sunday Ìgbòho ṣe Yorùbá nation o. Sunday Ìgbòho ń gbọ́n sí i, mo ti sọ lójú ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Mi ì torí Sunday Ìgbòho ṣe Yorùbá nation, mi ì torí Professor Banji Akíntóyè, mi ì torí ẹ̀ ṣe Yorùbá nation, mi ì torí ẹnikẹ́ni ṣe. Mo rí i pé tó tọ́ ni mo ṣe ń ṣe, ṣùgbọ́n mo gbà fún Sunday Ìgbòho gẹ́gẹ́ bí aṣíwájú, mo gbà fún Professor Banji Akíntóyè gẹ́gẹ́ bí aṣíwájú, torí wọ́n ṣe é tẹ̀lé. Wọ́n fi ọkàn mi balẹ̀ gẹ́gẹ́ bí adarí tó ṣe é tẹ̀lé, tí ò kí ń disappoint ọmọlẹ́yìn. Mo dẹ̀ ń repeat ẹ̀, bó jẹ́ ní Sunday Ìgbòho sọ pé òun ò ṣe Yorùbá nation mọ́, èmi ń tẹ̀síwájú ní tèmi. Sunday Ìgbòho ò lè sọ fún mi pé kí n má ṣe Yorùbá nation mọ́. Èmi á sọ fún pé ẹ̀yin kọ́ lẹ gbé mi wọbẹ̀, màá ṣe Yorùbá nation, màá ṣe é.
Torí pé kí ni? Ọlọ́run ló mí sí mi, ló ṣí mi ní ojú, tó ṣí mi níyè. So ẹ má rò pé bóyá ó ní tí mo rí ni, bóyá mo kàn ń side Sunday Igboho. Mi ò side ẹ̀, ṣùgbọ́n níwọ̀nba tí mo rí, níwọ̀nba tí mo gbọ́, mo rí i pé Sunday ọmọ Adéyẹmọ, aláàánú àtolóore ọmọ Yorùbá ni. Aláàánú àti olóore ló jẹ́ fún ọmọ Yorùbá. Ìwà àkọ́kọ́ ni mo sọ fún yẹn, mo fẹ́ bọ́ sẹ́lẹ̀ kejì fún yín. Ìkejì ní owú jíjẹ. Gani gbéraga, òun làkọ́kọ́. Kò sẹ́ni tí ò ti gbéraga sí ní gbogbo ilẹ̀ Yorùbá. Apá Gani Adams òkè báyìí ló wà. Kódà kò sọ́ba tó wà lákòókò tí Gani pọ́nlé. Àkókò tó ti jáde, kò sí àwọn ọba tó wà níbẹ̀ tó pọ́nlé. Reality ni mo ń sọ fún yín. Ká má wá sọ other places in Yorùbá land. Bó ṣe bá pa ẹ̀ ṣe rí rèé, apáta padà lọ, apá tó ti padà lọ, apá wo ti lọlẹ̀ báyìí ni. Àtọyún inú, àtọmọ, àtàṣe ẹbí, gbogbo wọn náà wá sọ̀rọ̀ sí bí wọ́n fi yín gbolẹ̀ lórí social media. Ẹni lẹ́kọ̀ọ́wé fún, torí wọn ló sọ fáwọn ọmọ ẹ̀ ká lọ máa sọ̀rọ̀, ká máa bú Sunday, ká pè lórúkọ tó wù yín. Ẹni tọ́lọ́run ò pa tẹ́lẹ̀ fẹ́ pa, ẹni tọ́lọ́run ò bàjẹ́ tẹ́lẹ̀ fẹ́ bàjẹ́. Ẹni tọ́lọ́run ò yẹ̀yẹ́ tẹ́yìn lẹ fẹ́ yẹ̀yẹ́. Ẹ gbàgbé pẹ̀lú ẹ wáyé nínú Bíbélì ni. Mósè lọ́lọ́run bá sọ̀rọ̀, Ọlọ́run ń lò ó. Ẹ̀yin dẹ́ ń pe Sunday lápààyàn, Mósè nínú Bíbélì apààyàn ni. Apààyàn ni bí Mósè. Ọlọ́run rí àwọn tí ò pààyàn rí nílẹ̀, ó ní Mósè gẹ́gẹ́ ni mo fẹ́ lò láti kó àwọn ọmọ Ísírẹ́lì jáde lóko ẹrú. Ó dẹ̀ pé Mósè, ó ní Mósè máa bọ̀. Mósè sá lọ. Ọlọ́run sọ fún pé ò nídìí láti sá, fọkẹ́ ẹ balẹ̀, má tì ẹ́ lẹ́yìn. Ó bẹ̀rẹ̀ sí ní wá excuse. Ọlọ́run ó sáré mi pé mi ò lè sọ̀rọ̀. Ọlọ́run ní má worry, máa fi Árónì ẹ̀gbọ́n ẹ̀ máa fi tì ẹ́, a máa ṣàgbọ̀rọ̀ sọ fún ẹ, máa fi Joshua tì ẹ́, wọ́n á máa ràn ẹ́ lọ́wọ́. At the end of the day, Ọlọ́run ló Mósè, ó kó àwọn ọmọ Ísírẹ́lì jáde. Àwọn kan dìde ogun sí Mósè, bẹ́ẹ̀ ṣe dìde ogun sí Sunday Igboho yìí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbógun, wọ́n gbógun, wọ́n ń jà, wọ́n ń ṣe. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ilẹ̀ ló lanu ló gbé àwọn ọ̀tá Mósè mì. Ààrẹ, mi ò gbàdúrà kílẹ̀ lanu gbé yín mì. Ẹ lọ jáwọ́. Ìdí ni wípé gbogbo eléyìí tẹ̀ ń ṣe yìí kò lérè nínú. Iyì wo ló wà nínú kájọ ṣe? Sunday ò dẹ̀ sọ pé òun fẹ́ bá yín du ipò. Mo lè fi gbogbo ohun tí mo ní láyé búra. Tẹ́ ẹ bá ń ṣíwájú lọ, tẹ́ ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ẹ̀kẹta, tẹ́ ẹ ń dárúkọ Sunday ọmọdé máa àbúrò mi, àbúrò mi, ó ṣiṣẹ́ takuntakun, ó ṣe báyìí, tẹ́ ẹ ń pọ́nlé, tẹ́ ẹ fi iyì tiẹ̀ wọ́, tẹ́ ẹ fọwọ́ tiẹ̀ wọ́, kó ẹ lè níjà. Ṣùgbọ́n kò ṣeé ṣe káwọn ọmọ yín máa jáde, kán máa pe Sunday lórúkọ, kán máa ṣẹ́pè fún, kán máa fi wọ́lẹ̀, kẹ́dẹ̀ expect pé inú Sunday á dùn. Kò lè ṣe èmi gan kínú mi dùn. Ààrẹ Gani Adams, ẹ̀yin fúnra yín lẹ kọ̀wé pé ìdọ̀tí torí owó kíkorò tó wà lára yín. Ìwọ̀nba lè yàn án jowó mọ́. Ẹ fẹ́ níyì bíi Sunday, ẹ̀yin fúnra yín mọ̀ pé ayé ò gbà tí yín bíi Sunday Igboho. Mo dẹ̀ ń sọ, ọ̀pọ̀lọpọ̀ ní òye ò dẹ̀ yé ìdí tí àwọn èèyàn fi nífẹ̀ẹ́ Sunday. Ìdí táwọn èèyàn fi fẹ́ràn Sunday Igboho ni wípé ọ̀rọ̀ tó wà lẹ́nu mẹ̀kúnnù tí mẹ̀kúnnù ò lè sọ, Sunday gbẹnu wọn sọ jáde. Ọ̀rọ̀ yẹn ni wípé ìyà ń jẹ wá, ẹ má pa wá mọ́, àti wípé gan Yorùbá tó dá dúró. Gbogbo mẹ̀kúnnù ló sọ ọ̀rọ̀ yẹn. Mo ń sọ fún yín ni, àwa ń jáde, ẹ rán àwọn ọmọ yín lọ sáàrin ìlú kọ́ lọ bèrè. Bẹ́ẹ̀ wọ àárín ọjà, ìdẹ máa gbọ́ nìyẹn. Níbi tó ti ń mutí, ìdẹ máa gbọ́ nìyẹn. Àwọn ibi dérò ń pọ̀ sí nìyẹn. Nínú ṣọ́ọ̀ṣì, tẹ́ ẹ bá béèrè pé kí lẹ lérò pé ó jẹ́ solution Nàìjíríà, wọ́n sọ fún mi pé ká pín kó ní kálukú ṣe tiẹ̀. Nílé ọtí, ní school, níbi nínú ọjà, anywhere, wọ́n sọ fún mi pé ká pín kó ní kálukú ṣe tiẹ̀. This is what Sunday Igboho said. Ó gba ẹnu àwọn mẹ̀kúnnù, ó sọ jáde. Ẹ wo gbogbo rally tí Sunday Igboho ṣe, ẹni Tinubu ló back ẹ̀ up. Àwa la organize rally nígbà tó wá sóńdó State. Mi mọ́ other state, bóyá wọ́n gbowó fáwọn tó wà lẹ́kìtì, bóyá wọ́n gbowó fáwọn tó wà ní Òṣogbo, mi ò mọ̀ nípa yẹn. Èmi ni mo ṣe tòǹdó State. Ayérayé Ọlọ́run tó nílẹ̀ ó rí mi. Sunday ò gbé tẹ́ ₦5, kò gbé déwájú mi. Kódà nígbà tá a ṣe rally tá a ṣe lóńdó State, Kò sí a single person tó fún mi ní 1 million, yàtọ̀ sí àwọn ọmọ Yorùbá tòótọ́ tọ́lọ́run kẹ́ tó fún mi 100,000, 50,000 ni wọ́n dáadáa sọ́wọ́ mi tá a kójọpọ̀ tá a fi ṣe rally yẹn. Èmi ni mo organize ẹ̀, kò sẹ́ni tó gbowó fèmí, kò dẹ̀ sẹ́ni tí mo gbé owó fún, yàtọ̀ sáwọn tó ń pè mí pé Ọmọlúkà á lówó mọ́tò, ẹ ràn wá lọ́wọ́, tí mo send owó mọ́tò sí all the local government. Yàtọ̀ sí àwọn yẹn nìkan, kò sẹ́ni tá a lọ fún lówó tá a fowó pè wá síbi rally. Ẹ̀yin fúnra yín, ẹ wo èrò tó gbé gẹ́gẹ́gẹ́gẹ́ síbi rally yẹn, thousands of ọmọ Yorùbá. Tó bá ní ká má exaggerate, ká má ti àsọdùn, àwọn tó attend rally tó Ondo State nìkan, they are over 20,000. Ẹ lọ wọ́ àìtí ní drone nígbà yẹn ni ò jẹ́ ká fi drone cover ẹ̀. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni ẹ̀ bá ríran wò. Ẹ wo èrò tó jáde, èèyàn mélòó la fún lówó? Wọ́n gbọ́ ohun tí Sunday Ìgbòho sọ, inú gbogbo wọn dẹ̀ ń dùn pé ta leléyìí tó sọ ẹ̀dùn ọkàn wa jáde yìí? Òun ni gbogbo wọn fi jáde. This is what you can do, Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣùgbọ́n inú ń bí yín, ẹni ẹ lè sọ torí pé ẹ lágbára, ìjọba ló lágbára. Sunday dẹ̀ sọ pé lóòótọ́ ìjọba lágbára, ṣùgbọ́n òun á sọ. Ó dẹ̀ sọ. Ẹ wá ní káwọn ará ìkárá ìlú, ẹni kí tọmọdé tàgbà, ẹni kan máa nífẹ̀ẹ́ Sunday. Ẹ wá ń bínú, ẹ ń bínú òdì, ẹ ń bínú lọ́nà tí ò tọ́, ẹ ń jowú kíkorò, ẹ kàn jowú Sunday lọ́nà tí ò nídìí. Ìgbésẹ̀ tọmọ yẹn dẹ̀ gbé, ẹ kọ̀ ẹ lè gbé. Ààrẹ ẹ lálámọ̀ràn dáadáa ni. Tó bá jẹ́ pé ní alámọ̀ràn tó dáa, níwọ̀nba tí Sunday ti ṣe, tí gbogbo ayé ti gba tiẹ̀, ẹ sì lè gbé ìgbésẹ̀ tó jẹ́ wípé àti ẹni tó ń fẹ́ Sunday àti ẹni tó ń fẹ́ yín, tó fẹ́ Sunday, tó fẹ́ Yorùbá, gbogbo wọn á porí pọ̀, wọn á sì pàpà tó tì yín lẹ́yìn, tí gbogbo kìíní ìdẹ̀ máa máa dùn lọ. Sunday ò bá yín dupò. Àkàìmọye ọba nílẹ̀ Yorùbá tí wọ́n ṣe tán láti fún Sunday ní oyè. Bẹ́ẹ̀ ni tẹ́ bá mọ̀ lẹ́nu kẹ́ lọ́mọ kò ní interest. Yorùbá nation yìí ló ń jà fún. Ìgbésẹ̀ tó yẹ kẹ́yìn dẹ̀ gbé, kẹ́ ẹ pé Sunday mọ́ra, tẹ́ ẹ bá máa sọ̀rọ̀, kẹ́ ẹ acknowledge ẹ̀. Ẹ̀yin náà lẹ lọ́mọ burúkú lásìkò tiẹ̀. Bó bá jọmọ burúkú kán má rírú ẹ̀ rí, ó yẹ kẹ́yìn náà gbà ìkú lọ́jọ́ tiẹ̀. Ṣùgbọ́n ẹ kọ̀, inú ṣáà bí yín. Sunday ó fẹ́ take over mọ́ mi lọ́wọ́, ó fẹ́ gboríyìn mọ́ mi lọ́wọ́. Ààrẹ, ẹ níyì ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹ níyì kankan. Àárín OPC nìkan lẹ ti níyì. Mo dẹ̀ ó gba ẹnu mi láti sọ gẹ́gẹ́ pé kì í ṣe gbogbo OPC ló gba ti yín. Ààrẹ, kì í ṣe gbogbo OPC ló gba ti yín. Ó gba ẹnu mi nígbà ẹgbàágbèje wípé kì í ṣe gbogbo OPC ló fẹ́ràn yín. Àárín OPC nìkan lẹ ti láwọn tó nífẹ̀ẹ́ yín. Ṣùgbọ́n oyún inú, àṣẹ ẹ̀bí, àlejò, onílé, gbogbo wọn pátá ni wọ́n fẹ́ràn Sunday ọmọ Adéyẹmọ. Àwọn tó ń kílèmù páwọn ò like ẹ̀ gan-an, wọ́n sọ kílẹ̀lì pé kì í ṣe páwọn ò fẹ́ràn ẹ̀, ó máa ń sọ̀rọ̀ jù, ó máa ń ṣe láti like ẹ̀. Ní tẹ́lòmíì sọ nìyẹn. Ṣe bẹ́ẹ̀ dẹ̀ ló sọ̀rọ̀ jù, ọmọlọ́mọ pẹ̀lú ẹ̀ mọ́. Bó ṣe sọ̀rọ̀ jù tó, kò máa sọ̀rọ̀ òdì, kò máa sọ sáré Ọ̀nà Kakanfò, kò máa sọ̀rọ̀ òdì, kò máa sọ sí àgbààgbà kankan nílẹ̀ Yorùbá. Ẹ wá wo bẹ́ẹ̀ ṣe lulẹ̀, Ààrẹ Gani Adams. Ẹ wo bí àtọyún inú àtàṣe ẹbí gbogbo kí tó yẹ kí àwọn èèyàn wọ̀nyí kán jáde, káwọn wọ̀nyí máa defend yìí pé kò rí bẹ́ẹ̀. But look at the audio that leaks out. Ẹgbọ́n tẹ́ sọ níbẹ̀ sí Sunday Igboho, nítorí pé ọmọ yẹn ṣáà jáde, ó sọ pé Yorùbá nation, àsìkò tó yẹ ká lọ. Kí ló ṣe? Tó bá yín dupò ní, tó bá yín du oyè ni? Mo ti silent for long wípé mi ò ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, but with this audio it shows clearly pé ikú bí Sunday Igboho ṣe máa ṣubú, bó ṣe máa ṣe àṣìṣe, bó ṣe máa kú lẹ̀ ń wá. Ààrẹ, this is what you have been planning, this is your prayer. Àti wá àtàwọn ikọ̀ ẹ tẹ́ ẹ̀ ń rán níṣẹ́, àwọn olóòórùn gbogbo tí wọn ò mọ ibi tán lọ, àwọn tí wọn ò níyì gan nínú ilé wọn, wọ́n fẹ́ wá sórí social media, wọ́n fẹ́ wá níyì. Wọ́n fẹ́ wá níyì lórí social media. Àwọn tí ò ló tí iyì kankan tí ò sí láyé wọn nínú ilé tán ti jáde, àwọn tọ́mọ wọn ń ṣẹ́pè fún wọn nínú ilé, wọ́n wá fẹ́ wá sórí social media, wọ́n fẹ́ forúkọ Sunday, wọ́n fẹ́ fi trend. Ẹ̀yin tọ́lọ́run ti bínú sí, tí ìdá Ọlọ́run máa kọ lórí gbogbo yín. Sunday ìbá àjá pààyàn, ìbá àjẹ́ igbá, ìbá àjáwo, Ìbáà jẹ́ olè, ìbáà sápààyàn, Sunday Ìgbòho ti wá ní nílẹ̀ Yorùbá, àwa dẹ̀ ń tì lẹ́yìn. Tọ́lọ́run bá lóun ò nífẹ̀ẹ́ mọ́, tó lóun fẹ́ yẹ̀yẹ́, á mú àwọn ẹ̀rí jáde tá a fi máa sọ pé àti onírọ́ ní Sunday Ìgbòho, á gbé jáde. Tẹ́yìn bá lẹ́yìn wọ̀nyẹn, kó jáde kárí, ká fi mọ̀ pé lóòótọ́ Sunday Ìgbòho wọ́ tiẹ̀ láti tẹ̀lé fún wa. Kò sí tẹ́ ẹ lè, kò sí àrà tẹ́ ẹ lè dá. Sunday Ìgbòho ojúlówó ọmọ Yorùbá ni, àwa dẹ̀ máa tẹ̀lé, a máa tẹ̀lé, kò sí tẹ́ ẹ lè ṣe. Ààrẹ, ẹ lọ jáwọ́. Ṣé àwọn ìwà burúkú tó máa ń ṣekú pa ènìyàn láyé, tí ò kì í jẹ́ kí ènìyàn lè mókè, tí ò kì í jẹ́ kí ènìyàn lè rìn tààrà, àwọn ìwà yẹn ló wà lọ́wọ́ yín, ààrẹ Gani Adams. Ẹ ní ìgbéraga, ẹ tún ní owú kíkorò. Ààrẹ, ó léwu. Tó bá yẹ pé ẹ̀tí ẹ̀ tó wá jowú ni, ìbá dáa. Ìwà ìgbéraga tẹ́ ń wù, òun ló mú yín lọ sáàrin lọ́balọ́ba tẹ́ ẹ lọ sísọ. Ààrẹ, ẹ ló jáwọ́. Tá bá wo lọ́ba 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 nílẹ̀ Yorùbá, àìmọye àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá tó tó yín bí lọ́mọ, ṣùgbọ́n apá yín bó ṣe wà lókè sí gbogbo wọn rèé. You cannot bow down and show them respect. Olóyè ni yín, ààrẹ, ẹ kì í ṣe ọba. Bóyá wọn ṣàlàyé bẹ́ẹ̀ fún yín ní ààrẹ, ẹ kì í ṣe ọba, olóyè ni yín. Ẹ dẹ̀ kì í ṣe olóṣèlú. Ẹ bá pera yín lólóṣèlú, I don't take to that, because you have never been appointed into any political office. You have never been elected into any political office. So therefore you are not ẹ ń ṣe olóṣèlú. You may be olóṣèlú supporters, bóyá ẹ support olóṣèlú agbọ́jẹun, but pé ẹ pera yín, ẹ jáde ẹlẹ́jọ́ olóṣèlú, ẹ ń ṣe olóṣèlú, ààrẹ. Wọn ò gbé ipò òfin yín sí ipò òṣèlú kankan rí, wọn ò dẹ̀ dìbò fún yín rí, ààrẹ. So what are we talking? Amọ̀nàgbè lólóṣèlú kì í ṣe ẹ̀yin political supporters ẹ máa máa pàtẹ́, o support lágbájá, mo support tàmẹ̀dù, kán gbowó fún yín kẹ́ ẹ gbà sápò. Ìyẹn kọ́ là ń pè lólóṣèlú. Àwọn tó ń pè lólóṣèlú, ìsáyẹ̀dẹ̀ tó ti hold political post rí tàbí tó dìbò fún rí tó dẹ̀ wọlé, either ó wọlé tàbí kò wọlé, tó tá dìbò fún rí, kò sí èyí tán ṣe fún yín rí débi tán ti fẹ́ sọ pé ìtorí yẹn gangan lẹ̀ ṣe fẹ́ pa àwọn ọba létẹ̀ ṣe máa máa nawọ́ sáwọn ọba. Tán bá dẹ̀ máa sọ̀rọ̀ ẹni Sunday lórí ọba fún Sunday ò pàdé ọba kankan ní kó má fi dọ̀bálẹ̀ gé. Ìdọ̀bálẹ̀ là ń kọ́ba, ìdọ̀bálẹ̀ là ń kọ́ba. The only person tí olóyè ní ilẹ̀ Yorùbá tí ò lè dọ̀bálẹ̀ fún, òun ni ẹni tí ò kì í ṣe olóyè tó dára àlú ni olóyè ò lè dọ̀bálẹ̀ fún gẹ́gẹ́ bí àṣà àti ìṣe Yorùbá. Ṣùgbọ́n tó o bá jẹ́ olóyè, anywhere in the world tó bá ti pàdé ọba, wàá dọ̀bálẹ̀ fún ni. Ẹ̀tọ́ ẹ̀ mú ẹ kó dọ̀bálẹ̀, kó yẹ wọn sí. Káti àgbàgbójú ti wá là tẹ́ ẹ̀ lè dọ̀bálẹ̀ yẹn tán, at least wọ́n sì deserve little respect lọ́wọ́ ẹ̀. But gbogbo wọn lẹ ń wọ́ nílẹ̀, gbogbo wọn lẹ ń yẹ̀yẹ́. Ẹ lè yẹ̀yẹ́ ọba tèmi ṣá o, mi ò sọ ọba ìlú mi. Má yẹ̀yẹ́ Olúbàkà ti ìlú Ọ̀kà, ọba tèmi gangan, má yẹ̀yẹ́. Tó bá dọ̀dọ̀ ẹ̀, tó bá nawọ́, wàá pàdé tí ò yẹ kó pàdé. O ti sọ pé akíkanjú ni ẹ, akíkanjú já akíkanjú lọ. Wọ́n rí ọdún wọ́n rí ọ̀lọ́ ogun jogun lọ. Ogun wọ́n pé ogun, ẹ gbọ́n ni ogun ogun. Ẹ má rí ọba tèmi bí Olúbàkà ti ìlú Ọ̀kà, òjìwọ̀njíwá ilẹ̀kẹ̀ òṣọ́pọ̀ Èkìtì ṣọ́pọ̀ Àkókò. Ẹ má rí fín, ẹ rí gbogbo ọba fín, you are free. That is why tó fi jẹ́ pé you can't even come. Tí event bá pa yín papọ̀, tẹ́ bá ṣe kàn wòye ó gbójú ni. This is on tí ò tó, tí ò dáa, kò lórúkọ méjì bí kì í ṣe pé kò dáa ló bọ́. Kò sẹ́ni tó dúró síbi kankan sọ̀rọ̀ yín dáadáa torí ìwà ìgbéraga àtòwú kíkorò tó kún ayé yín. Èyí tó wá parí ẹ̀ pátápátá òun lágídí. Ẹ wá tún fagídí lé. Tẹ bá ti mọ̀ pé ẹ ti ṣàṣìṣe, kàkà kẹ́ ẹ wọ́nà bẹ́ẹ̀ ṣe máa amend, kẹ́ padà, kẹ́ ṣàtúnṣe, ẹ wà máa lágídí. Agídí máa ń pààyàn, ló máa ń rán yàn sọ́run ni, ààrẹ. Ìgbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, you said it in this audio, àìsáyè ni màá play ẹ̀ tán. Nígbà tọ́rọ̀ yẹn ń ṣẹlẹ̀, ẹ sọ jáde clearly wípé ẹ̀yin lẹ rán àwọn ọmọ pé kán lọ ṣiṣẹ́. Ìgbà tẹ́lẹ̀ tí bọ̀rọ̀ ṣe ń lọ, kò sí nǹkan tó burú, ààrẹ, tẹ́ ẹ bá pe àwọn ọmọ yín gbogbo Tí wọ́n ń sọ̀rọ̀ sí Sunday láì nídìí, àtẹlẹ́yìí tí ò tiẹ̀ lè débi tí Sunday wà. Wọ́n bá kó pé yàn lówó láyé, ẹ̀ lówó tó Sunday. Àìdá ọ̀dọ́ olóṣèlú ló ti rówó, tàbí ó ṣòwò, tàbí ó ṣe ń tó wù ó ṣáà ó engage in the business and he makes money. Ọjọ́ táláyé ti dáyé nírú ẹ̀ ti wáyé. Ó ṣe business, ó make owó. Kí ló dé dẹ́yìn náà ṣe business kẹ́ ẹ make owó, kẹ́ ẹ yé wojú olóṣèlú kiri, kẹ́ ẹ yé gbowó kiri? Ọjọ́ tí Sunday ti ṣiṣẹ́ business, ó ṣe, ó make owó. Now, he did not demand for any money from any politician. Ó ń bá iṣẹ́ ọ̀rọ̀ Yorùbá Nation lọ. Kò sí olóṣèlú tó fojú rere wo Sunday Igboho lásìkò tá a wà yìí. Gbogbo wọn náà believe pé Sunday fẹ́ gba ìjẹ lẹ́nu wọn ni ààrẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, Sunday ọmọ Adéyẹmọ, ààrẹ sọ, ó ní wọ́n sọ pé ó mọ̀ nípa ikú Bọ́lá Ìgè. Ẹ wá gbọ́ ní tó fi jáde, máa kà fún yín. Fọláṣadé Táíwò, God bless you, thank you so much. Ẹ bá wa, ẹ fún wa ní super thanks. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé ó pẹ́ tí mo ti ṣe live last ní YouTube. Ẹ fún wa, èyí tẹ́ ń wò mí ní YouTube, ẹ ti ẹ gbìyànjú, ẹ jẹ́ ká rí $10, $5 is part of it. Ẹ jẹ́ let me see, ká fi wo bó ṣe rí. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, God bless you. Àlàáfíà lèmi fẹ́ kó jọba, and this is what I have been preaching for. Èyí tó jẹ́ kí inú bí mi ni wípé ọ̀rọ̀ yìí dẹ̀ ń dariwo lọ, ó dariwo lọ. A dẹ̀ jáde apàrọwà sáré pé let this go and rest, ẹ jẹ́ kó pín dé bá. Kàkà bẹ́ẹ̀, àṣà rẹ̀ ló ń sọ fáwọn ọmọ ẹ̀ pé ẹ máa kóná bò, ẹ máa kóná ya, ẹ máa pè lórúkọ. Ó sọ nínú audio yìí náà bí ìkànnà àìráyè play débẹ̀ ni. Ó láwọn sọ fáwọn ọmọ wọn kan pé kán lọ máa fún lésì, kán lọ máa ṣe. Mo gbọ́ ìṣe pé wọ́n ní ẹ̀yin tẹ́ bá ní audio yẹn dání, ẹ kó ẹ gbọ́, ẹ gbọ́ bí táàrẹ ti sọ pé òun lòun rán wọn, òun ló rán wọn pé káwá máa bú Sunday, Sunday tí ò sí tó bá yín dùn. I did not take part in killing of Chief Bola Ige. I welcome you all to this press briefing. It becomes necessary to hold this meeting because of the issue raised by the voice note going around on social media. In the voice note released by Ààrẹ Gani Adams, the Ààrẹ Ọ̀nà Kakanfò, said things that attached my character. Sunday Igboho ló sọ̀rọ̀. He said a lot of wrong and bad things against me. He mentioned the names of the Nigerian president, President Bola Ahmed Tinubu, and some other notable persons in Yoruba land. In the said note, Ààrẹ Gani Adams said I was involved in the killing of the late Chief Bola Ige son. Everyone will still remember the circumstances of the death of Chief Bola Ige, who was the Minister of Justice at the time he was brutally murdered. Ẹ máa gbọ́ o. It goes without saying that no one or evidence has ever connected me to his death until this frivolite, malicious, and highly scandalous by Ààrẹ Gani Adams. I want to categorically state that I knew nothing about the killing and death of Chief Bola Ige. Chief Bola Ige died in Ibadan on 23rd of March, 23rd December 2001. And by newspaper and police report, one Frayo was charged with the murder. In that year, I was engaged in the settlement of Ife Modakeke War. I can also remember that it was the same year Ààrẹ Gani Adams was imprisoned in Lagos when he was charged with murder and public disturbance arising out of intercommunal violence in Lagos in 2020. And the law firm of late Chief Gani, 2001 rather, and late Chief Gani Fawehinmi represented and got bail for him at the Federal High Court, Ikoyi, Lagos. Ẹ pín kínní iṣẹ́. I challenge Gani Adams to come forward and prove his assertions. He claimed one Tayo Ayinde gave me money at his Ikeja hotel on behalf of Asiwaju Bola Ahmed Tinubu, who is now the Nigerian president. I want to state that I did not go to any hotel in Lagos State to collect money from anyone relating to Asiwaju Bola Ahmed Tinubu since he became the president. Unlike what Gani Adams said in his voice note, I was never charged to court for murder, nor did I kill anyone to warrant any being charged to court. The voice note shows the mind that has serious malice against my personality. Yes, of course. It is on record that despite my respect for his position as Oyo chief, the media is full of many bad things he said about me in the past. Finally, I need not remind the Omoluabi Yoruba that I have the same tribal marks on my face as the late Alaafin Adeyemi, Ọmọọba ni mí. I am not contesting Ààrẹ Gani Adams' position. Ǹjẹ́ àsìkò kò tí ì tó fún ààrẹ láti dá dúró? Yorùbá nation needs unity at this dangerous moment, not ọ̀tẹ̀ àti ìlara. Hey, not ọ̀tẹ̀ àti ìlara. I leave this allegation to the court of public opinion. Even though my initial reaction was to sue him, but I was advised to take it easy as ìtì ọ̀gẹ̀dẹ̀ tí kò ṣe yọ àdá sí ní àsìkò tí ilẹ̀ Yorùbá wà nínú ewu. Thank you for your time. Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Sunday Ìgbòho sọ clearly pé gbogbo àsìkò tí wọ́n pa olóyè Bọ́lá Ìgè, òun wà nílùú Mọdákẹ́kẹ́ níbi tí ọ̀rọ̀ ìjà Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ tó ti ń rọ́ kẹ́kẹ́kẹ́kẹ́. Ó dẹ̀ sọ pé òun ò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni, kí ààrẹ mú àwọn ẹ̀rí dájú ẹ̀ wá tó fi sọ pé òun gbowó. You see, téèyàn bá tó bá kórìíra èèyàn lákòóra ìkórìíra jù, àwọn ibi tó máa ń resort sí gẹ́gẹ́gẹ́, òun lẹ́rí tó ṣẹlẹ̀ yìí, òun lẹ́rí tó ṣẹlẹ̀ gángan yìí o, àwọn ibi tó máa ń resort sí. Whereas a ní ká fìfẹ́ ṣe torí ipò tí Yorùbá wà. Mo sọ̀rọ̀ yẹn ṣáájú lẹ́ẹ̀kan, bàbá mi yẹn pè mí, ó sọ fún mi, ó lọ́mọ lúkà, ó ní àwọn ìgalà méjì wọ́n ń bára wọn jà, ìhó wọn ti wá kọ́ra wọn. Ó ní kìnìún dẹ̀ wà lókè, ó wo àwọn méjèèjì pé yes, ọwọ́ mi tẹ̀ wọ́n, ẹran dé. Ṣé ẹ rí i pé àlàáfíà ló yẹ kó jọba? Sunday Ìgbòho ti pé ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jọ bọ̀ lẹ́yìn, ó ti bá wa sọ̀rọ̀ pé ẹ lọ sí ní agbájá, ẹ fi ààrẹ lẹ̀, ẹ má pè síbi tẹ́ ẹ pè sí yìí. Ẹni tó bá fẹ́ pè mí, ẹ pè sórí nọ́mbà mi kejì, ẹ pè sórí 07046092484, òun ni kẹ́ ẹ pè sí. Ẹ má pèsè lè tí mo fi ń ṣe program. Gbogbo àwọn tó wò wá ní YouTube lẹ́ni, kò tẹ̀ sẹ́ni tó lè fún wa ní, kò sẹ́ni tó lè fún wa ní 10 cup kàn tẹ́ lè fún wa ní ordinary like ẹyọ kan, ordinary like kan. Ọlọ́run o, Facebook, ẹ̀yin tí ẹ gbìyànjú fún wa, ẹ wo àwọn tó wò wá ní YouTube, kẹ́ má lè fún wa ní super thanks tó dáa fún yín. Ìgbéraga, owó, ìlara, gbogbo ẹ̀ ọ̀tẹ̀. Sunday Ìgbòho ò ṣe lára, kò sí tó fẹ́ bá rẹ̀ dùn. Tó bá jẹ́ towó, Ọlọ́run fi kẹ́. Tó bá jẹ́ ti iyì, Ọlọ́run fi kẹ́ Sunday. Kí ló fẹ́ máa bá rẹ̀ dùn? Kò nílò ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ni wọ́n ṣe tán àti fi ohùn ṣọ̀kan láti fi oyè dá Sunday lọ́lá. Sunday Ìgbòho lòun ò fẹ́. Bàá mi, mo wà lórí ètò, ṣé ká ṣe tán kí n pè yín àbí
Hello?
Ṣé kí n pè yín lẹ́yìn ètò ni àbí ẹ fẹ́ sọ̀rọ̀?
Mo kàn fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ sáré kí n sáré dá sí ọ̀rọ̀.
Ok, ó dáa, ó dáa, ó dáa, ó dáa.
Yeah.
Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Ọmọlúkà mo rí lè mo láì fi ṣe dá sí ọ̀rọ̀ ṣọ̀rọ̀ tán yẹn. Because mi ì tí ì rí ẹ, because even gan mi ì tí ì rí ẹ rí kò I can say it lójú ẹ̀ báyìí. Bẹ́ẹ̀ tẹ́lẹ̀ gan ni máa ń rí ẹ pé kó máa take side Gani Adams.
Ní tí gbogbo èèyàn ń sọ nìyẹn.
0 6 4.
Mi ì tí ì rí ẹ tó sọ ó sọ any negative thing against ẹ rí ṣọlá tán mi kò sọ wọn kò.
Ẹ má bínú, network yẹn mo fẹ́ kó wọlé. Ok, à ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀ sókè.
Network yìí ni o. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́. Ẹ bàbá mi, ẹ bá wa tún kinní yẹn gbé láti bẹ̀rẹ̀ jọ, ẹ tún sọ láti bẹ̀rẹ̀, a gbọ́ yín dáadáa, network yẹn, kinní yẹn ò connect.
Ok, ṣé ò ń gbọ́ mi?
A ti ń gbọ́ yín bẹ́ẹ̀ yẹn, ó yá, ẹ máa sọ̀rọ̀.
Mo ní mo like bó ṣe jáde nípa ọ̀rọ̀ Gani Adams tó dẹ̀ sọ eléyìí tó jẹ́ òtítọ́ ń bẹ̀. Ṣọ̀dá tàn bẹ̀rẹ̀, mo like ẹ̀ because tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mo máa ń wò bóyá o máa ń take side Gani Adams ni, because mi tí ì rí ẹ rí kó sọ̀rọ̀ bí eléyìí sí. Ṣọ̀dá tàn bẹ̀yẹn ó yẹ, but eléyìí báyìí orí fact pẹ̀lú voice mail tó jáde, ó dẹ̀ sọ òtítọ́, mo like ẹ̀. Sórí mi tí ì rí Gani Adams rí, mi tí ì rí Ìgbòho rí. I can see humility lára Ìgbòho, and Gani Adams ó ní ìgbéraga.
Ó ní ó kọjá àfẹnusọ, bàbá mi, ó ní ó kọjá bẹ́ẹ̀, gbéraga yẹn pọ̀ jù. He has no respect, he has no regard for anybody. Ẹ máa sọ̀rọ̀ yín.
Again, sórí Sunday Ìgbòho sọ ní ìmọ̀ bóyá wàá gbọ́ fídíò clip yẹn rí. Ó ní ìgbà tó ń lọ visit Bọ́lá, President Bọ́lá Tinubu ní Èkó, ó ní ó sọ yí àyẹn, ó ló fóun ní 2 million.
Bẹ́ẹ̀ ni, pé kò fi repo.
Tó bá gbọ́ sí.
Bẹ́ẹ̀ ni.
Ó ló fóun ní 2 million yẹ. Ó ló sọ pé kò fi ra epo sí mọ́tò. Ó ní owó tó lè sọ pé fóun nìyẹn. Ṣọba sábẹ̀ yẹn, ó ní owó tó lè sọ wípé ó fún òun, ó fẹ́ ó sọ̀rọ̀ 2 million ní ìmọ̀ bí yẹ ó kàn ó lóun lọ visit ẹ̀ lẹ́kọ̀ọ́. Ó ní ìgbà tó fẹ́ máa lọ, ó ló fún wọn ní 2 million kó fi ra epo sínú mọ́tò. Sunday Igboho sọ nígbà yẹn. Ìgbà yẹn gan, ó dà pé ọmọ bíi ṣé wọ́n ti wálé ẹ̀ nígbà yẹn? Mi ò wọ́n fi wọn sí ìwà.
Wọn tí wálé ẹ̀ nígbà tó sọ̀rọ̀ yẹn náà, wọn ò tiẹ̀ tí wálé ẹ̀.
Sórí nípa ti ọ̀rọ̀ ibo ṣe Bọ́lá Ìgè lè ṣe Bọ́lá Ìgè, bọ́bọ́ tó dárúkọ yìí, wọ́n ṣe mọ̀ wọ́n tún mú kinní ìgbà yẹn, wọ́n tún àlẹ́jì kí lorúkọ Iyìọlá Omiṣore, tó bá rántí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ àti suspect, ó wà nínú custody nígbà tó fi contest láti lọ sí National Assembly. Ó dẹ̀ contest, ó dẹ̀ wọ́n dẹ̀ vote ẹ̀, ó wọlé ńgbà yẹn, tó bá rántí. Ó wà nínú custody ìyẹn Iyìọlá Omiṣore, Iyìọlá orí ó wà lára àwọn suspect ńgbà yẹn. Ṣọ̀dá fún àbẹ̀ yẹn, ìyẹn Iyìọlá Omiṣore, ìyẹn ni mo kàn ní kí n dá sí. Ṣọ̀dá fún àbẹ̀ yẹn.
Ẹ ṣé bàbá mi. Ẹ jẹ́ ká fún ẹnìkan láàyè kó pèsè, èèyàn kan péré, time wa ti lọ, kí data má lọ tán mọ́ wa. Èèyàn kan péré, ó yá yá yá, ó yá, gbóhùn sókè o.
Hello.
À ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀, ẹ má jẹ́ ó pẹ́, ìṣẹ́jú 2 péré, ẹ jọ̀ọ́, time ti lọ.
Ẹ jẹ́ tó kínní.
Ok, ó yá yá yá, à ń gbọ́ yín.
Ẹ jẹ́ tó. Ṣé rí ọ̀rọ̀ tẹ́ sọ kò dùn mí o. Ẹni tí Sunday Igboho lọ kóòtù, wọn lọ kóòtù kẹ̀. Wọn lọ kóòtù kẹ̀.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, olóyè fúnra ẹ̀ ló sọ pé àwọn ò lọ court. Èmi kọ́ mo sọ, èmi kọ́ mo sọ.
Eléyìí ó yẹ wọ́n fi ààrẹ jófin. Ọjọ́ ọjọ́ mi ààrẹ ò ní sí bẹ́ẹ̀ mọ́. Wọ́n yẹ kí wọ́n fi ààrẹ jófin, wọ́n fi Ààrẹ Ọ̀nà Kakanfò jófin. Gani, wọ́n yẹ wọ́n fi jófin. Ọjọ́ ọjọ́ mi kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Wọ́n yẹ wọ́n gbé lọ kóòtù. Ìbanilókọjẹ́ gidi gan nù. Àwọn náà pa Bọ́lá Ìgè, oríṣiríṣi ọ̀rọ̀, wọ́n lọ gbowó lọ́dọ̀ Tinubu kí oríṣiríṣi ìbanilókọjẹ́ gidi gan ni.
Gidigidi.
Wọ́n yẹ wọ́n à because lẹ́mi o, èmi fẹ́ sọ pé kí Sunday Igboho tẹ bá lẹ̀ lọ kóòtù, a jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ ń pa yín sí òótọ́ ni. Tó òótọ́ ni ohun tó ṣẹlẹ̀ nù. Wọ́n lọ kóòtù, wọ́n kò fi gbé Wọ́n kò fi gbé Gani.
Gani. Ẹ ṣé, ẹ ṣé, ẹ jẹ́ ká fẹ́ nìkan láàyè sí kó bá wa sọ̀rọ̀. Ẹ ṣeun. Èèyàn kan péré kó pè wá, èèyàn kan péré, only one person, only one person. Ó yá, ìṣẹ́jú kan péré lẹ́ni o, only one minute. Ó yá, ẹgbọ́n sókè.
Ee, àwọn lúkàlùkà, mo kí bàbá mi.
Ẹ ṣé bàá mi.
Ọ̀tọ̀tọ̀.
Ẹ ṣeun.
Yà. Ẹ rí, àwọn àgbàlagbà máa ń sọ pé ọmọ náà ká ní ṣe kó pọká. Kò ń ṣàyájọ́ ọ̀rọ̀ làwọn ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọlẹ́yìn Gani, àwọn ló ń ṣekú pa Gani báyìí. Torí tó bá jẹ́ wípé ìgbà tí ọ̀rọ̀ yẹn ti ń jáde, wọn bá máa tẹnu mọ́.
Tẹ bá gbọ́ ọ̀rọ̀ tí bàbá èyí ló pe rẹ̀ Dáúdà bí Dáúdà ló pe rẹ̀ ni. Ó sọ̀rọ̀ kan ní kó tó ṣiṣẹ́ kan fi yìí, ó ní pé àwọn kan pe òun, wọ́n bẹ òun kó wọ́n sọ̀rọ̀ kankan mọ́. Sẹ́wọ̀n pé tí ọba wa jáde wá níjọ́ yẹn padà ní third second to the third one yẹn, sẹ́wọ̀n pé àṣírí ọba tuntun tó di eyín, torí pé sẹ́wọ̀n ẹni táwọn yẹn dẹ̀ ń wò gbọ̀ngàn tó ń wò pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ látọ̀dọ̀ Gani Adams ni Dáúdà tó pe ẹ̀ ní òsì ẹ̀. Wọ́n bẹ̀ mọ̀ wípé Dáúdà yìí ó súnmọ́ Gani Adams dáadáa, wọ́n tó máa ń rí wọn ta tí wọ́n jọ
Bẹ́ẹ̀ ni, wọ́n jọ máa ń rìn ní òṣì ààrẹ.
Kò dẹ̀ sí bí Dáúdà ṣe máa ṣe nǹkan tí Gani máa sọ fún wọn ọ̀mọ́ pa ẹ̀. Ìyẹn ló bí àwọn èèyàn ní pé ẹni dá ló ń súnmọ́ ẹ, wọ́n dẹ̀ ń sọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ báyìí jáde, ó dẹ̀ lè kọ́sọ̀ ẹ̀. Ìyẹn ló bí àwọn èèyàn ní tó fi gbé bọ́ọ̀sì òbí jáde. Ẹni tó dẹ̀ gbé bọ́ọ̀sì òbí jáde, ó ti sọ gbangba gbangba gbangba, ó lóun lòún gbé jáde. Ó ti jáde, ó ti gbójú ẹ̀ síta, òun lòún gbé jáde. Tẹ́sí ìgbà tí olóyè tó lọ sí ilé ẹ̀, ẹni tó sọ̀rọ̀ pé gbà tó lóye lọ sílé Gani jọ́tà àtàkì olóyè ní Guru Maharaji, wípé ó ní nǹkan tó tó ṣẹlẹ̀ nílé Gani ní pápá ọdún tó tún kẹ́lẹ̀ kó lóye pé wọ́n kọ́rọ̀ yẹn sọjọ́ òní kẹ́ni mọ̀ pé máa yí èèyàn burúkú ayàtọ̀rọ̀ ni. Kọ́nà fún ìgbà tó lóye ti escape ti Guru Maharaji, ẹ pé the same day lóye tó padà lọ sílẹ̀ ìgbé, ó tún ní páńpẹ́ ẹbú tó tún jẹ fún lóye, torí pé olóyè di akọni èèyàn. Tọ́wọ́ pé èèyàn kan yẹpẹrẹ ni ó lọ sí ilé Gani jọ yẹn ni onítọ̀ máa forí lùgbàdì ayé jọ yẹn.
Ẹ ṣé jàre bàbá mi.
Ẹ wá mọ bíi tí ẹ wá ẹ má gbọ́ bàbá mi, ẹ má ti fẹ́ sáré sọ lẹ́yìn. Ṣé níbi tí Gani wá ti fẹnu kọ ọgbọ̀n ní wípé kò tọ́ sí Gani lẹ́nu láti máa pa ìtàn níjọ́ tó pe mítìn ní Ilé Ifẹ̀. Ìpín ọba tí ọba tó wọ ìpè yìí, ọmọ máa ti ṣe ní. Ẹni tó lé tó lẹ̀ tọ́jú láti sọ ọ̀rọ̀ yẹn ni ọ̀rọ̀ yẹn ò Ifẹ̀ tó dé lórí àwọn ọba. Lọ́lẹ́tọ̀ọ́ láti máa parúkọ ẹgbẹ́ ọba kẹfà tí ọba ti wọnú ìpè yìí, tó yẹ kó máa pàtó fáwọn ọba yẹn pé ẹnikẹ́ni tí ọba ti lè wọnú ìpè yìí, ọmọ máa ti wọ́n ràn wọ́n rán ni. Gani ó ń tẹnu Gani ìwọ tó gbé olóyè lásán kọ̀ dá màtà. Ẹ mọ iye àwọn ọba tó wà mẹ́rin ni. Ó wá fẹnu kọ láàrin àwọn ọba yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ fàtijọ́ yẹn ló ti ṣe.
Àtọ́jọ́ yẹn ló ti bẹ̀rẹ̀ sí ní ṣàṣìṣe báyìí. Ìgbéraga ni o bàbá mi. Ẹ ṣé, ẹ wò ó torí àsìkò. Ẹ ṣé.
Ẹjọ́ tí yín lẹ̀kẹ́ máa
Ẹ ṣeun jàre. Ìtorí àsìkò wa alátọ̀jọ́ yẹn báyìí ní rádaràdá yẹn ti bẹ̀rẹ̀ báyìí. Téèyàn bá ti wà tó bìlífù pé òun jẹ́ kinní kan, Ọlọ́run máa já ẹ bọ́ ni. Ẹni tọ́lọ́run ò bá gbéga, tó bá gbìyànjú àti gbéra ẹ̀ga, wà jábọ́. Ẹni tọ́lọ́run bá dẹ̀ sọ pé òun fẹ́ gbéga, tẹ́nìkan bá lóun fẹ́ gbé sọ̀kalẹ̀, irọ́ ló ń pa. Ọlọ́run á gbéga. Ìbá wà nínú eérú, Ọlọ́run á gbé jáde, aṣọ di ńlá. Ó ṣẹlẹ̀ tá a ráwọn àpẹẹrẹ lóríṣiríṣi. Bọ́lọ́run ṣe ń sọ láì nìyẹn. Kò ní ju báyìí lọ. Mi ò dẹ̀ ní kankan sọ mọ́ lórí ọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣùgbọ́n o, ẹ̀yin gbogbo ẹ̀yin dẹ̀ ń wò mí, lẹ mọ̀ mí dáadáa o. Ẹ mọ̀ mí dáadáa yìí pé I am a peaceful person. Táwọn ọmọ Gani bá wá jáde torí èyí tí mo sọ yìí, màá jáde fún wọn tán, màá fún wọn ní gidi ní ọ̀rọ̀, màá jẹ́ ká mọ̀ pé ọ̀rọ̀ ọ̀rọ̀ ń gbénú mi o. Ẹ o, ẹ mọ̀ pé kì í pẹ́ wọn, wọ́n á gbé ògùn síta, wọ́n á gbà yájọ́, wọ́n máa jù ú. Ṣàwòrò ní ṣàwò wọn nílé alára, ṣàwàrà ṣàwàrà ní ṣàwò wọn nílé àjèrò. Àwa làjẹ́ ayé àkìrí kan kì í pẹ́ yín. Ẹ jáde síta kẹ́ ẹ tíráyè ẹ tẹ́ kọ́ tí ẹ jáde jọ. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Mò ń lọlé. Olóyè Sunday Ọmọdéyẹmọ, bọ́lọ́run ṣe fi sí ẹ lọ́kàn, máa ṣe lọ. Tọ́lọ́run bá rí i pé ṣe ló ń tàn wá, tọ́lọ́run rí i pé o wọ́ọ̀tì àti lídìí wa, kọ́lọ́ fúnra rẹ̀ ṣe nǹkan tí wàá fi kúrò, tí wàá fi lọ. Kò jù bẹ́ẹ̀ lọ. Nobody can challenge God. Ọlọ́run ló sọ pé ìwọ ló ṣe máa rìnrìn àjò yìí, máa rìn lọ. Tó bá wù Gani kó wálé, kó pè é mọ́ra, kírì yìí kó jọ gún régé. Tó bá wù ìjà ni kó máa jà, òun ló mọ̀. Ta ló ń tẹ́ lórí social media báyìí? Òun ni. Kò sórúkọ jẹ́ fẹ́ pé Sunday tí wọn ò ti pè tẹ́lẹ̀, kò jọ anybody lójúmọ́. Apààyàn ni, ìgbà ni, olè ni, tìbí ni, tọ́ọ̀gì ni. So ìyẹn wá jẹ́ tuntun, ìyẹn ò ń ṣe tuntun mọ́. Ẹ bá mi kọ́ jáde. Àrólé Oòduà, God bless you. Màámi Adéjọkẹ́ Adédàpọ̀, ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́ o. Thank you, God bless you. Podo Esi Joseph, thank you so much. Abídèmí, gbogbo yín ni mo kí o. Àfa àfọlọ́runṣọ́ Ìyàǹdá, ẹ sáà fẹ́ mórí mi gbóná lẹ́nìí bọ̀, mi ní bínú, mi ò kì í bínú. Irú ọjọ́ ìní mi ń bínú, ẹ rí pé mi ò bínú rárá rárá. God bless you. Láìsí ìwà mímọ́, God bless you. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun ṣeun. Kò ní ju báyìí lọ. Ẹ bá mi pín dáadáa.
Follow mi kí n follow ẹ. Subscribe sórí page mi kémi náà lè subscribe sọ́dọ̀ ẹ padà kí n lè follow ẹ. Ojú òní ti gbogbo wa, àánú Ọlọ́run ò ní fi wálẹ̀ láṣẹ Ọlọ́run, láṣẹ Elédùmarè. Ẹ̀yin tẹ́ ń wò wá ní TikTok, ó ga o. Kẹ́ ẹ má kàn lè fún wa ní super thanks kan, super thanks, super chat èèyàn kan, ó lágbára o. Ẹ̀yin TikTok, orí yín wà ń bẹ, ẹ gbà gbàgbà, mo gbà fún yín, ẹ ṣé jọ. Kò ní jù báyìí lọ́jọ́ ya kọ́ tiẹ̀ jàre. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá.